Lóògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́.
Gẹ̀gẹ̀yà Dókítà Ọlámídé tún ṣe kí ni, ó tún gorí ètò Arígbábọ́lá ọba mi nínú ọlá ńlá. Mo tún ti dé àkàkà tó lórúkọ ẹgbàágbè tí ó ló ń kà, mo mà tún dórí ètò yẹ̀ẹ́sìkẹ̀ onígbàjámọ̀ pèlè mọ́ba mi àràmàǹdà òkè iná ńlá ni a tí ò ṣe é bomi pa láéláé. Ńlẹ́ o, ọ̀wọ̀ àrà òjò rèé tí tutù aṣọ alábòsí àpáta kékeré tẹ́ gbogbo ayé, gbogbo ẹ̀yin ayé ò lè ṣe bẹ́ẹ̀ kan sọ pé àwọn fẹ́ darí sọ. Ńlẹ́ ọba mi àláwòrán bí onímájẹ̀mú ayọ̀ fún gbogbo ẹni tó bá mọ̀ bẹ́ẹ̀ sì rèé, mímọ́ mímọ́ nínú ọlá ńlá, òun ni mọ́lẹ̀ tí borí òkùnkùn ayé òun ọ̀run àbá kedere lọ́lọ́run ọba mi, ọba mi àlà funfun gbòkílẹ̀ pè é sà èjì ǹdáyé ẹ̀gàn rẹ tẹ̀tẹ̀ ajífọjọ́ gbogbo dára bí egbin kínkínní tí ò ṣe mú kúrò nínú ayé ẹ̀dá kílẹ̀ pé atinúmọ̀rọ̀ kọ́ lọ́rọ̀ tó rò ọlọ́run ọba mi ní jẹ́ bẹ́ẹ̀. Ebi ńlá tí ṣe bẹ́ẹ̀ tí palábòsí tí lù ú lálùbọ́lẹ̀ ẹbí ará pẹ̀lú ọ̀rẹ́ fẹ́ni tí ò lẹ́nìkan bíi Dókítà Ọlámídé, èèyàn bàbá àwọn èèyàn, agbára nínú agbára, ìmọ̀ nínú ìmọ̀, ọlá nínú ọlá, ògo nínú ògo, iyì nínú iyì, ọba tí gbogbo àwọn èèyàn pète pèrò pé ká gbàjọba lọ́wọ́ rẹ̀, wọ́n lè gbàjọba lọ́wọ́ rẹ̀ ń bọ̀ jẹ́ pé àwa márìdì báyìí náà ló fi ṣe bẹ́ẹ̀ tó fi bora rẹ̀ lájọ. Ìwọ yìí kan náà rọba ẹlẹ́sàn tí ń sẹ̀sán fún gbogbo ẹni bá wò pé Dókítà Ọlámídé ń ṣe àmú ni àṣegbá ni àṣe kọ́lọ́wọ́ ṣàánú mi Dókítà Ọlámídé.
Ẹlẹ́wọ̀n bẹ́ẹ̀ ló ṣe wá bẹ́ẹ̀. Ṣeré gbà tó ọmọ tí ó pé Dókítà Lámídé ńgbà tí ó gòrí ètò lẹ́ẹ̀kan àti kọ́kọ́ mú wẹnu gíròkò.
Ń wọ̀ wọnú gírè kò.
Àwọn ẹnu gíròkò ẹ̀mẹ́dàwó àti nílẹ̀ níyàwó níṣì ká lè fi ìyàwó rẹ̀ sínú àwọn ẹgbẹ́ wa nínú gíròkò. Ẹ̀bẹ̀ ṣìrì ọkọ mi ń bẹ hàn yín, ó ti gbàgbọ́ wá fún gbogbo yín.
Ndé náà nù ẹlẹ́wọ̀n ṣàánú àgbọn tá a sì gbé wá lónìí ọ̀pọ̀ púpọ̀, á fún ẹ̀mí inú náà gbó wá bẹ́ẹ̀, á fún Jẹ̀ráàdì Àbáyọ̀dèjì ọmọ Ògbómọ̀ṣọ́, kábíyèsí wa gan-an, àgbo tí ògùn lẹ́yìn ó tètè lọ́kọ́ lọ́wọ́n ṣàánú. Ó lágbára, ó sì gbàkùn kò yẹ bẹ́ẹ̀, ó ṣe kí ni, ó pọ̀ jù. Ẹkú lé báyìí làkàrà alẹ́ rẹ̀ wá làkèrè ọ̀nà ó gbé níta bá ti rí tó jẹ́ mẹ́ta ẹkú àti báyìí náà làkèrè ní Dókítà Ọlámídé. Àríra wa tó jẹ́ mẹ́ta àti ra wa láàárọ̀ yìí lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ ṣe àbí náà bó láti á ṣe báyìí. Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo gba ski yaski miski yaski yàgbà yaski entertaining refreshing and tantalizing. Samuel Olúbáyọ̀ Ọlámídé, ojúlówó ọmọ ìyá rẹ̀ tó dolóògbé nígboro Olúdèrè ní jọ́sí. Èmi á máa jẹ́ kó yé eyín wípé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ kọ́láwọn ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káfàtà ní tilé tó kó òjò pátápátá pátá fẹwé kókò lu bàtàyà pátápátá apàpàtà lórí àpáta fẹ́ràn kátàpátá sẹ́nu ó jẹran kátà tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Yéé, ó máa yún mi, kí ló yẹ? Ètò Dókítà Ọlámídé ṣọwẹ́ àmọ́ mi ní kí ni ẹ wọ́n máa jẹ́ mọ́ dádì ògbẹ́ lẹ́nu yìí, èyí wà láìkí ẹ̀. Tó àwọn tún ti lórí ètò lónìí náà ni èyí máa sọ fún yín pé ìkànnì Kaftan Television Yorùbá Odidi orílẹ̀-èdè kan ni o. Ẹ bá sì wà ń wá olórí ìyún Federal Capital Territory, àwọn ètò Dókítà Ọlámídé yìí Ṣọwọ́nyà pẹ̀lú Dókítà Ọlámídé níkànnì yìí náà ni. Ẹ wo gbogbo ẹyẹ yẹn, ẹ tún gbádùn wa jọba lónìí. Kódà ẹni tí mo gbé wá lónìí fúnra yín náà lẹ́ẹ̀ma, bí wọ́n bá ti ń sọ, èèyàn máa sọ dùn. Bí wọ́n bá ti ń fọ́n báyìí, èèyàn máa sọ dùn ni. Bí wọ́n bá ti ń fọ́n báyìí, èèyàn máa sọ dùn ni. Ẹ gbé kínú, ẹ wo ẹjẹ́ ń dókè lọ́nà. Bí n bá padà dé, ajẹ́mi àti wòlíì àgbà ká ṣe bẹ́ẹ̀ ẹ̀ ká fún yín bó ṣe ń lọ ní ìṣẹ́jú àáyá. Kí n bá padà dé, kí n bọ́ sábàlá Abidi Olódùmarè. Lẹ́yìn ìgbà náà, abala ojú ọjà ní fẹ́ẹ́rẹ́fẹ́ ńlá ṣe bẹ́ẹ̀ ta lọ, nítorí ẹni tí ń bẹ ní agbára lónìí, pàpàpàpàpà, ó lágbára, ó pọ̀, ó wè, ó rọ̀bọ̀, ó ní ọ̀dù, ó ní kìmí, ó gba ski yaski miski yaski yàgbà yaski ẹ̀ta tí ní refreshing and tantalizing. Mo lọ, mo ń bọ̀, mi ò tí ì dé.
Wòlíì àgbà ló ń Ẹ ó yá.
Wòlíì, gbọ́ mi. Wọ́n pè mí bọ̀, mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé, torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà. Ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀, mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó Bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
mọ́ èmi Ẹja tán fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ó yàgbàyàgbàyà.
Ọba yún mi, alóyún mọ̀ mi, kí ló yún mọ́? Ètò Dókítà Lámìdé Ṣọwọ́nyá. Ojú rẹ̀ ń tì mí, èmi ẹ̀rọ kò lórí ètò.
Aláwọ̀ ẹ̀ṣẹ̀ àní Dókítà Ọlámídé, abala Abidi Olódùmarè náà ránṣẹ́ bẹ́ẹ̀ tá a wà yìí. Kó sì tó di pé ìmọ̀ kí Ọlọ́run ọba mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹnikẹ́ni tó bá jókòó sójú kan, irú wọn kì í sùn o. Ẹni tí ò bá sì sùn báyìí, irú wọn kì í ṣe bẹ́ẹ̀, kì í là láyé. Ẹni tí ò bá sì là láyé, ó ṣe bẹ́ẹ̀, ó ṣẹrú kíni, ó ṣẹrú àwọn ẹgbẹ́ ẹnu. Ọlọ́run ní jẹ́ aṣẹrú ẹgbẹ́ wa. Ẹ sàmì àmì o. Abala Abidi Olódùmarè láṣẹ bẹ́ẹ̀ ta wàyí. Ajá bí bàtà dídòjé ejò ẹyẹ fífìlà gígé ń o. Bẹ́ẹ̀ bá ti dórí gí bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ dúró. Ẹnìkan ní gégi gégi, Ọlọ́run ọba níjẹ́ bẹ́ẹ̀ gí. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ lọ Ọlọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run ọba mi tó ṣe bẹ́ẹ̀ tí ò lódiwọ̀n ẹ o. Gígérégé ni tí kì í wọ̀n láàbọ̀ fún yàn. Gí gàrí àràmàǹdà tí tonílẹ́tà lejò ọ̀jẹ̀ tí ó sì tún ṣẹ́kùn. Gí gègé ìkọ̀wé lọ́lọ́run ọba mi Èdùmàrè, òun ní kọtìbí tí sì kọtìrì náà lẹ́ o. Gí gírísì ni Ọlọ́run ọba mi Èdùmàrè tí mú kára èèyàn ó jọ̀lọ̀. Bẹ́ẹ̀ bá wò mẹ́rin kẹsí, ah, Dókítà Ọlámídé, alábẹ̀ẹ́ ni pé ẹ ti ń bóra, alábẹ̀ẹ́ ni pé ẹ ti ń lo kírímù, alábẹ̀ẹ́ ni pé Ọlọ́run ọba ni kì í gírísì, Ọlọ́run ọba ni mò ń lò kẹlẹ́rùn ẹ̀ ṣàánú. Gí góòlù lọ́lọ́run ọba mi, Ọlọ́run ọba mi tó wọ́n gógó ju gbogbo ohun téèyàn lè sọ wípé ó ṣe bẹ́ẹ̀, òun ayé àti ọ̀run lọ. Bẹ́ẹ̀ sì rèé, òun nìkan ló níyì ju gbogbo òkúta àràmàǹdà tẹ́ ẹ lè pè lókúta eléyìí tó ṣe iyebíye o. Ẹ kí lẹ pé gígèlè àràmàǹdà lọ́lọ́run ọba mi Èdùmàrè lórí àwọn kíni, lórí àwọn ọmọ mi wa ṣẹ́jọ́ máa ti gbé sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún báyìí. Gèlè yìí lágbára, Ọlọ́run ní í jẹ́ bẹ́ẹ̀. Gí gáràjì tí gbogbo wọn padà páàkì sí ńgbà tá a bá dọ̀run, Ọlọ́run ní í jẹ́ bẹ́ẹ̀. Yes, ọdún ẹ̀ là á páàkì sí gbogbo nǹkan eléyìí tá à ń sọ yìí nísìn, àtọ́yún mi o, àtọ́yún ṣe kíni, ọ̀dọ̀ Ọlọ́run náà là á padà páàkì sí. Ẹnìkan ṣe ọkọ̀ ni ẹ irọ́ bóyá kọ̀ọ̀kan ni ìwọ náà nílé ayé tó wà yìí. Gígùn sọ Ọlọ́run ọba mi Èdùmàrè tí mú kí iye tèmi máa sọ kúlẹ́kúlẹ́kúlẹ́ nígbà tí n bá fẹ́ gbàgbé nǹkan tí n bá sọ, ah, ìsọ̀yẹ́ Ọlọ́run wọ́dà yọba ṣe bẹ́ẹ̀, yọba sọ ń jí. Gírígí lọ́lọ́run ọba mi ń jẹ́ bàbá mi tó jẹ́ pé òun ní kó bànújẹ́ gbogbo àti gbogbo wàhálà ayé mi tí ó kó gírígí báyìí tí ó sì lọ dà sí ilé àwọn tí ń wò wípé kò ní dáa fúnru wa. Àbẹ́rẹ́ Ọlọ́run báyìí, Ọlọ́run ní í jẹ́ bẹ́ẹ̀. Gí kí lẹ pé mọ́mì gọ́ngọ́ aṣọ àti ajẹ́ láì ṣe náìsì. Ọlọ́run ọba mi Èdùmàrè, gígọ̀bì ló kọ rẹ̀ jẹ́ fìlà tó jẹ́ pé òun náà ni bàbá nínú àwọn fìlà ń o. Gígọmugọmu lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tí lùlù dùnú sí ni níbàdí tẹ̀yìn ó sì máa jíjó re. Gígògóńgò ní tí gbé èmí èèyàn jáde tí ó tún gbé èmí èèyàn ẹ ṣe báyìí. Ẹ ti rí gbogbo Ọlọ́run ọba mi ní jẹ́ bẹ́ẹ̀. Gíga gíga nínú ọlá ńlá, gígùn gbọ̀ọ̀rọ̀ gbọ̀ọ̀rọ̀ lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tó gùn títí títà àmọ́ bí tó gùn dé. Ẹ wá wò ká bó lọ́lọ́run ọba yìí ṣe wá gùn tó yìí. Gígé ti bí gé tọ̀hún, Ọlọ́run tí gégi alábòsí wó lulẹ̀ tí ó sì jẹ́ kí tiwa táà ìṣàlábòsí tó yẹ pé Ọlọ́run nìkan la gbójúlé tí ó di òdúró báyìí ó sì máa ṣe sórí lẹ́ o. Ọba mi àláwòrán bí kílẹ̀ pé Dókítà Ọlámídé ó pọ̀ ó wè.
Ó rọ̀bọ̀, ó ní ọ̀dù, ó ní kìmí, ó gba skiyaski miski yaski yaga yaski ẹ̀ǹtàṣe ní refreshing and tantalizing. Ẹ wò ó, kí n má bàa dá yín lágara, ẹ jẹ́ kí n kàn fún yín ní bóyá ká ṣe é báyìí tó yẹ ní ti ń bẹ ilé agara yìí kí ẹ lè ráyè pé wọlé. Àmọ́ ẹ já dójú ọjà láàrin ìṣẹ́jú belenja. Bàbá tí wàá padà dé, ẹni tí ń bẹ lójú agbami fún tòní, ẹni tí ó kọrin fún yín, tí ó lùlù sí yín bàdé, tí ó ṣe bẹ́ẹ̀ tẹ́yìn náà wà mẹ́sẹ̀ jó ní ràbájì gan, ní skunkẹ́lẹ́ tòótòtò, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní fúrigidi fìyín. Ń bò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Lórí Ṣọwọ́yá lára Dèwọ́lá mi Suzy wọn yóyó yóyó Ṣọwọ́yá ọ̀rá Ṣọwọ́yá jẹ́ kọ́mọ̀ Dókítà Ọlámídé
Ṣọwọ́yá.
Ó pọ̀.
Ṣọwọ́yá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́yá.
OPYM ó pọ̀ yamayama.
Ṣọwọ́yá.
Ṣọwọ́yá.
Skunkẹ́lẹ́ tótótó, mímí ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó.
Yàrá tó Yorùbá ti sọ̀rọ̀, wọ́n ti parí òwe. Wọ́n ní boko ọ̀bá jìnnà ilá Èkó, àfi bẹ́ẹ̀ yàn bá ráyè tiẹ̀ lókun. Ẹ̀yin náà pè ẹ́ ráyè ẹ̀ àwa nǹkan ṣe sí i tẹ́ẹ̀fì lè pè, tẹ́ẹ̀fì lè jẹ̀bọ̀. Àmọ́ tá a mọ nílé agbára, abala wo la ṣe wà? Ó yẹ kẹ́ mọ̀ pé abala gbéyẹ̀wò náà la ṣe bẹ́ẹ̀ tàbá níbi tí mo ti máa ń gba àwọn àlejò olórin, oníṣẹ́ ọwọ́, àwọn tó mọ̀ nípa bísínẹ́sì dáadáa, àwọn tó yẹ pé wọ́n ti ń thrive bí àṣà àwọn olóyìnbó, wọ́n ti ń ṣe dáadáa ní inú ojú ọjà, tó sì jẹ́ pé iṣẹ́ wọn yìí ẹ ó wuyì, ẹ kò síbi tí wọ́n dé tí wọ́n ò ní gba yìí. Ẹ jẹ́ wọn wá kí wọ́n wá sọ bó ní ẹ ti bẹ̀rẹ̀, ẹ bó ní wọ́n bá a dé, ẹ irú àwọn ìṣòro wọn dojú kọ, ẹ kí ni wọ́n sì tún kí làfojúsùn wọn, kẹ́yìn náà tiẹ̀ lè rọ́gbọ́n kọ́ kọ́ má yẹ pé yẹn kàn wá jókòó sójú kan pé ẹ Jésù ń bọ̀ wá àbí Ànábì ń bọ̀ wá dá mi lọ́lá. Ojú kan lọ́wọ́ wà láìtàláì. Ta ni mo ní nílé agbára lónìí? Àwọn náà ni bàbá dúdú òkè ọ̀hún. Ṣáà pé wọ́n máa sọ pé ọmọ pupa bíi táyà mọ́tò? Yes sir. Yẹ̀yìn náà ti gẹ̀ẹ́tì ẹ̀, ọmọ wọn nípínlẹ̀ dash mi ní tí sọ ẹnu wọn náà lẹ́ẹ̀ ti gbọ́. Àwọn náà ni Olúfẹ́mi Sax. Ẹ kíní wọn ò ní fẹ́ kí wọ́n fi kí gbogbo aráalé wípé wọ́n kú ilé. Ẹ dákun, ẹ bá mi kí àwọn aráalé kú ilé o. Orí mi wú, orí mi wú. Ẹjẹ ẹ̀rọ kò wọ́n bìnú, ẹ má bìnú, ojú ń tì mí ní o. Ń tẹ̀ kọ́ ní tẹ́ fi fèrè fún un, ṣé mo gbà bí mo ṣe ń kọ́ ọ̀hún? Ẹ jẹ́ kọ́ ọmọdé kó wa o, ẹ jẹ́ sọmọdé lẹ́yìn ni.
Ẹyin ló ń dàkú kọ.
Ẹlẹ́gbẹ̀ẹ́ bá dákọ̀ yín bá wàrà lé.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Olúwaṣọ̀nà Olúfẹ́mi Sax.
Olúfẹ́mi Sax. Ha, ẹni mo wà nú ẹ̀mí nígbà tẹ ẹ kàn dákọ̀ yín fún mi, èmi kàn sọ pé Olúfẹ́mi Sax. Ẹni pé mo wà nú ẹ̀mí. Ọmọ ìlú ibo lolúfẹ́mi Sax?
Ọmọ ìlú Ìgbàjọ ni ní ìlú Ọ̀ṣun.
Nípínlẹ̀ Ọ̀ṣun lọ́hùn.
Nípínlẹ̀ Ọ̀ṣun náà.
Àbá Àbújá la ti wá pàdé, bó ló ti jẹ́?
Iṣẹ́ ajé ló gbọ́mọ rírí lọlé òkun.
Ó sì lórin kan tí wọ́n kọ, ó ní iṣẹ́ ajé gbọ́mọ lègbèrè òkun, ó gbé wọn règbèrè ọ̀sà. Màdélé màdélé.
Màdélé màdélé, èrò bá mi kí bàbá mi.
Ẹ fi orin ṣèyí o, èrò kí bàbá mi yẹ. Kí ẹ dé alágara, ẹ má bínú o, iṣẹ́ ajé ló gbé yín wá, bó ló sì gbé yín dé àyín?
Nígbà tá a parí ilé ẹ̀kọ́ gíga fásitì.
Ẹ má bínú o, ẹ kàwé?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, mò ń gbọ́.
Ìgbà tá a parí ní ilé ìwé gíga fásitì ìlú Adó Èkìtì, bó ṣe ń wo Olúwa ló ṣe ń ṣọlá.
Ẹ má bínú, kí lẹ kà ní fásitì?
A kà business administration.
Business administration ló di.
Ló di fèrè administration.
Nàìjíríà. Ọ̀dà, mò ń bọ̀ wá kó ló di pé ẹ sọ̀rọ̀ lọ wò mí. Ńgbà tẹ́ ń ka business administration, ẹ má bínú, ṣé ẹ wò ó pé fèrè yìí, àbí ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní fún lẹ́yìn ìgbà tẹ́ ẹ ka business?
Rárá o, a ti bẹ̀rẹ̀ láti ìgbà tá a wà léwe. Bá a kàn tiẹ̀ kí a kà sí nǹkan kan.
kà á Ọ̀dà, ẹ jẹ́ ṣe báyìí, ẹ jẹ́ bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ọ̀gbẹ́ni Olúfẹ́mi Sax, ẹ jẹ́ n yọ ọ̀gbẹ́ni kúrò, ẹ jẹ́ kí n máa fi Olúfẹ́mi Sax. Ẹlẹ́ẹ̀kàwé, ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni yín. Ẹ jẹ́ á béèrè báyìí, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ fífun fèrè yìí, àti pé bóun ló ṣe dé tó fi di pé ẹ wá ń fun fèrè jẹun?
Ìgbà tá a parí iléèwé girama ní 1997.
Secondary. Ẹ wọ́n ti bí mi gbà.
Ìgbà yẹn a tètè rí maths and English.
Èdè ìṣirò àti ìṣirò àti èdè Gẹ̀ẹ́sì.
Èdè ìṣirò àti àti Ìgbà yẹn àwọn òbí mi ní kí lọ wá máa wáṣẹ́ kọ́, kí wáṣẹ́ ṣe, kí má máa jókòó nílé. Mo dẹ̀ láwọn ọ̀rẹ́ tó máa fún kinní ọ̀, máa kàn jókòó tí wọ́n ṣe ń fún, máa kàn ṣáà gbé wò, máa gbé wò díẹ̀ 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 díẹ̀, bọ́ọ̀lù ń ṣe ṣáà mí sí nìyẹn.
Ara wọn ìyẹn ni pé lára ọ̀rẹ́ lẹ́yìn ti rí oore tẹ́ ẹ rí.
Bẹ́ẹ̀ ni.
Irú ọ̀rẹ́ wo lẹ́yìn náà ń jẹ́ kọ́ ọmọ yẹn ọmọ yàn? Ṣé ìsá àwọn ọ̀rẹ́ tí wọ́n mọ̀ sọ̀rọ̀ ìsọkúsọ sá ibẹ̀lẹ̀ tí wàá bẹ̀rẹ̀ sí ní fún?
Bẹ́ẹ̀ni.
Ẹ má wàá bínú o, ńgbà wọn ní ẹ lọ kọ́ṣẹ́, ṣé ẹ wá sọ fún wọn pé tó ń tẹ́ kọ́ rè ni àbí bò?
Mm-mm. Ìyá mi ní pé dandan gbọ́dọ̀ kàwé náà ni.
Wọn láàlẹ́ gbọ́dọ̀ kàwé.
A gbọ́dọ̀ kàwé.
Ẹ sì bá wọn kàwé wọn o.
Àkàdé a fi ní masters gan.
Ẹ tún ní masters?
Bẹ́ẹ̀ni.
Ah, ọ̀dà, ẹ Olúfẹ́mi Sax, ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ lórí eléyìí. Yóò tó ìgbà wo tẹ́ ti ń lo kínní gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ fi ń ṣiṣẹ́ ṣe tó ń mówó wọlé fún yín?
Láti 2009.
2009, tẹ́ bá kà ní ení èjì ẹ̀ta, yóò ti pé ọdún 12 báyìí.
Bẹ́ẹ̀ni.
Ah, ah, lẹ ti ń fún kínní.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú o, ṣé eléyìí ló gbé yín dèlùú Àbújá àbí nǹkan míì?
Agùnbánirọ̀ ló gbé wa wá bí.
Agùnbánirọ̀ ló gbé yín dèlùú Àbújá?
Bẹ́ẹ̀ni.
Ẹ wàá kú ò mọ́?
A wà kúrò mọ́.
Ọ̀dà, ẹ jẹ́ kí n tún béèrè béèrè, ṣé èèyàn lè jókòó tí kinní pé èèyàn fẹ́ fi ṣiṣẹ́ ṣe, wípé èèyàn máa fọ́n káàkiri tí ó sì máa yọwó?
Dáadáa, mo láwọn ọ̀gá tó ti kọ́lé nú ẹ̀.
Tí wọ́n ti kọ́lé nù kinní fífún yìí?
Bẹ́ẹ̀ni. Àwa náà, ìwọ̀nba eníje tere èjì tere, àwa náà ti ní nǹkan tá a lè kà lórí ẹ̀. A tún ti fi lọ́mọ lọ́wọ́ gan.
Ah, mò ń bọ̀ sápá abẹ́hùn, ẹ tún ti fi lọ́mọ lọ́wọ́.
Bẹ́ẹ̀.
Wọ́n ètí ìdébẹ̀, wọ́n ètí ṣé ẹ gbọ́ báyìí? Yorùbá ní òwò tá a bá ń ṣe téèyàn lọ́mọ kékeré kò ń bẹ̀, kò ní pẹ́ parun. Ẹ kó tó di pé ẹ sọ pé ẹ fi lọ́mọ lọ́wọ́, ẹ má bínú, ní gbogbo ibi tí ẹ bá ń lọ, ká sọ pé tó wọ́n bá pè yín ní ìsìn, ṣé bí wọ́n ṣe máa pe àwọn olórin yẹn náà ni ẹ ṣe máa pe ẹ̀yin náà?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, wọ́n wà fún yín lówó?
Ọ̀rọ̀ nígbà míì owó tó fún ni kò téèyàn. Ó wà lórí bí a bá ṣe wà sí. Tó bá ṣe pé òde àríyá, dandan lówó orí. Ṣùgbọ́n tó bá jẹ́ ní ilé ìjọsìn, a lè máa béèrè owó lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ló pè yín.
Ìpè yẹn náà wà ńbẹ̀.
Ìpè wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ jẹ́ kí n béèrè béèrè yìí torí mo fẹ́ káwọn èèyàn ó kún ó béèrè àwọn ìbéèrè lọ́wọ́ yín. Ẹ kọrin o, mo fẹ́ ẹ kọrin tó ní kíni ẹ, ṣùgbọ́n kọ́ ẹ kẹ́ ẹ tó kọrin, nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, báwo ló ṣe rí ńgbà náà lọ́hùn? Ńgbà tó dáàrin kan, bó ló ṣe rí ní ìsìn, bó ló ṣe wá rí?
Ọpẹ́ ni fún Ọlọ́run aláwòrábí.
Tọ̀.
Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, kò rọrùn o. Ó dìjà ńlé bàbá mi ní lójú ojú ẹ̀mí nǹkan ni ọmọ wọn á ṣe fún.
Ní ẹ máa wá fún fèrè, ní ẹ máa fún fèrè, ní ẹ máa ṣalágbé.
Alágbé àjẹyà lórí ẹ̀ náà, wọ́n náà wá náà wá náà wá.
Wọ́n náà yín pa.
Ṣùgbọ́n ibi orí ló mọ ibi tẹ̀sẹ̀ ń lọ.
Ń bọ̀ wá dáàrin kan kọ́.
Bó dáàrin kan, a wò bí ẹni pé ṣé ká padà, pé àbí ká padà ni, àbí kìíní yóò ní pè mí ni, ẹ jẹ́ n kúkú fojú kọ́ sí ẹ̀kọ́ mi nìkan.
àbí kìíní yóò
Ṣùgbọ́n lónìí, orin ọpẹ́ là ń kọ.
Ẹ kẹ́ ẹ tó bá wa kọrin ọpẹ́ lónìí, tẹ̀ ń kọrin ọpẹ́ yìí, ẹ má bínú o, ṣé kínní ìbáyìí nísìn yóò tó báyá bíi ìnáwó mélòó tí wọ́n ti pè yín sí?
Ah, Mi ò lè kà o.
Ẹ lè kà. Ẹ ká bá sọ pé ẹ wá ń te ení tere èjì tere lórí iṣẹ́ tẹ̀ ń ṣe, pé bóyá ẹ̀ ń ka owó tí ẹ ti tẹ́ ẹ ti rí lórí ẹ̀, ṣé owó òun ṣé yóò ti tó yóò látìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ni o, ṣé yóò ti tó 50,000, 50,000?
Iṣẹ́ tá a ti kọ́lé nínú ẹ̀. A ti kọ́lé nínú ẹ̀.
Ẹ má bínú, ẹ ti kọ́lé nínú kínní?
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbé sẹ́nu. Ẹ kọ́lé nínú kínní.
A ti kọ́lé nínú ẹ̀.
Alihamudulilayi rọ́bìlì alamina. Ọ̀dà, kó tó di wípé ẹ wá ṣe, ẹ bá mi gbé sẹ́nu, mo fẹ́ kẹ́ ẹ bá mi ní ìṣẹ́jú kan ná, ẹ kọ́kọ́ yin Ọlọ́run ní ìṣẹ́jú kan. Ẹ̀rù ọba ni mo bà ọba tó. Ọlọ́run. Ẹ má bínú, Olúfẹ́mi Sax, ẹ jẹ́ àtúnṣe báyìí. Olórin kan tí èmi tèmi fẹ́ràn tí mo máa ń kọ, mo fẹ́ kẹ́ ẹ fi fèrè yìí kẹ́ ẹ fi torí èmi máa ń wò pé àwọn tí wọ́n fún fèrè yìí pé aláìníṣẹ́ ni ẹ́, èmi àmọ̀ pé ó tún yọ owó tó lẹ́bù yìí o. Olórin kan tèmi máa kọ, ẹ lè má ti gbọ́ rí. Mo mọ̀, mo mọ̀, èmi fúnra mi mọ̀ pánu ni mo rí gbà, mo mọ̀, mo mọ̀, èmi fúnra. Mo wá fẹ́ kẹ́ ẹ fi orin, ó ní orin kan tí gbogbo ayé mọ̀, ìyẹn tó máa kọ náà, a ní kábíyèsí o ṣé o. Ẹ má bínú, Olúfẹ́mi Sax, ẹ̀ka gbà pé ẹ̀kọ́ lé ń bẹ̀, mo gbà pé ẹ̀kọ́ lé, mo gbà eléyìí tẹ̀ tiẹ̀ ń kọ́ yìí, mo gbà pé ẹ̀kọ́ lé. Àmọ́ láàrin nítorí àwọn èèyàn fẹ́ máa wò ó wípé ẹ bóyá wọ́n bóyá ẹ tẹ́ǹdì ni, nítorí àbí kí ni ń bẹ́nu fèrè lásán lásán téèyàn wá sọ pé èèyàn kọ́ lé ń bẹ̀, ẹ ṣé kìí ṣe pé ẹ tẹ́ǹdì?
Rárá o, àtẹ́ǹdì. Owó téèyàn bá ti ń ṣe tó fi Ọlọ́run síwájú, tọ́lọ́run dẹ̀ jẹ́ àkẹ́yìn, ó di dandan wàá padà làlùyọ lórí ẹ̀.
Ọ̀dà, ẹ jẹ́ kí n tún wò báyìí. Ǹjọ́ ní àwọn ọ̀nà kan tẹ́ ẹ gbé gbà títí yín fi yàtọ̀ sí tàwọn tó kù tó fi dàbí ẹni wípé ẹ wá ń rí ṣe?
Ọlọ́run nìkan náà ni o. Lẹ́yìn àdúrà, ó tán.
Ó tán.
Ó tán.
Kì í ṣe pé bóyá.
Rárá, lẹ́yìn àdúrà. Kí lèèyàn dẹ̀ mọ́ sọ́mọlàkejì.
Kínú èèyàn tó mọ́ sọ́mọ làkejì. Ẹ ọ̀dà, irú bísínẹ̀sì tẹ́ ń ṣe, ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹ lẹ́ẹ̀ fi lọ́mọ lọ́wọ́. Ṣé ẹ kàn gbé kinní yìí lọ́mọ lọ́wọ́ ni àbí kò yé mi bẹ́ẹ̀ ṣe fi lọ́mọ lọ́wọ́?
Nípa ti ìfẹ́ ti Ọlọ́run, ọmọ tá a fi lé lọ́wọ́ náà, ó jẹ́ ọmọ ọkùnrin kan ṣoṣo tí mo ní, ọmọ ọdún 8 dẹ̀ ni.
Tọ̀.
Ìlú mọ̀ọ́ká dẹ̀ ni.
Ìlú mọ̀ọ́ká ni. Ẹ dákun, ẹ ọmọ ọdún 8 ọ̀hún yóò wá sórí ètò yìí?
Bẹ́ẹ̀ ni.
Ó ń bọ̀ wá sórí ẹ ah yìí tí wàá mọ̀ bí ó ti rí n bá ní kí bàbá àtọmọ kẹ̀kàn wá ṣe kẹwàá fi gagbága.
Bí Olúwa bá ti fẹ́.
Bí Olúwa bá ti fẹ́. Ọjọ́ 8, ọjọ́ 8 àti lálejò. Ẹ̀yà rẹ̀ báwo ni o, bóyá bí ọ̀bàjọ́jọ́ 15 ní ti sọ fún yín lẹ̀, ẹ̀yin àtọmọ yín o, ẹ wà fi gagbága.
Àwọn èèyàn wà wá rí yín, ẹ rí kísà. Èmi tí mo mọ bí èèyàn ti ṣe kan ọ̀dà. Olúfẹ́mi Sax, ẹ má bínú, àwọn olórin nínú ẹ̀yin àtàwọn olórin, kí ni ìyàtọ̀ tẹ́ ẹ lè sọ pé ń bẹ láàrin ẹ̀yin tẹ́ ń fún kínní àtàwọn tí ń kọrin, àtàwọn tá à ń kọrin, torí iṣẹ́ tẹ̀mí náà ń ṣe jẹun?
Kò sí yàtọ̀ tó pọ̀, a jọ ń ṣiṣẹ́ kan náà. Níwọ̀n ọba ìgbà tó bá ṣe pé ipa kan náà là ń lé. Tó bá jẹ́ ní ti tẹ̀sìn, à ń lépa láti gbé Ọlọ́run ga ní ohun kan.
Lóhùn kan.
Tó bá jẹ́ títí tí ká dáyàn lára yá, gbogbo wa tá a bá jọ pawọ́pọ̀, à á gbé ohun kan náà jáde náà.
Jáde.
Kò ṣe pé yàtọ̀ wà ń bẹ̀, àwa bọ̀ títí wá kàn yàtọ̀ ní ti pé àwa ń lu ohùn Ohùn fèrè, àwọn ń lu gbohùngbohùn.
Ohùn. Gbohùngbohùn àti fèrè. Ọ̀dà ẹ bẹ́ẹ̀ bá wá rí àwọn ọ̀dọ́ bí irú tiwa báyìí, tó jẹ́ pé ìwé ṣáà lọ gbájúmọ́, tí wọ́n kọ́ṣẹ́ kan, tí wọ́n aláàní kọ́ṣẹ́ ọwọ́ kan, ẹ wo àwọn tó rí, kí lẹ́ sọ fún ẹ níbẹ̀?
Ìwé dáa o, torí ọmọ tí ò bá kàwé, kò síṣẹ́ ọwọ́ náà tó mọ̀, á sì kú rẹ̀tẹ̀ bákan bákan. Ṣùgbọ́n tó bá ka ìwé, tó kàwé ẹ̀, tó mọ̀ yàtọ̀ nínú ọwọ́ ọ̀tún àtòsì, nǹkan kí nǹkan tó bá ń ṣe, àpẹẹrẹ ìwé yẹn á máa hàn nínú kìíní yẹn pé ó máa yàtọ̀.
máa hàn Àyàtọ̀ níta ẹ lè sọ ni pé ìwé tẹ́ ẹ kà gan, ó tún jẹ́ kékeré ìmọ̀wó wá.
Ó kún Ó tún kún.
Ẹ bá wá wo àwọn tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ ńgbà náà tí wọ́n kàwé, bó o ní?
Kọ́ ló ń gbé wọn ga o.
Àmì o, kọ́lọ́ ń gbé wọn ga ni. Tọ́ ó yọ lọ́n. Ọ̀dà, mo wá fẹ́ kí àwọn òbí kan wà tó yẹ pé iṣẹ́ yìí lè yìí ń ṣe tẹ́ fi ń jẹun. Ńgbà mo kọ́kọ́ rí yín gan, mo ní, "Ah, ah, ṣé èèyàn ní ń dán gbinrin bíi tọ́lẹ̀tì aláwo báyìí? Ṣé iṣẹ́ yìí náà lẹ sì ń ṣe?" Ẹni tó wá ṣàtọ́nà mi bí mo ṣe rí yín, ah, n tí mò ń ṣe nù. Ẹ máa wò pé ṣé iṣẹ́ yìí ò ti gbé yín lọ àwọn state, state, state báyìí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣeun.
Kò síbi tá a dé ní gbogbo ẹ̀ka Nàìjíríà yìí.
Pẹ̀lú kínní yìí náà?
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ bóyá bá ti ṣe é rè ẹ ọmọ làgbára o. Bóyá tó bá ti di àkókò ọdún Easter, àwa ní tó bóyá ká pa wọn nílò wa, ká gbẹ̀yìn náà wá.
Kò sí wàhálà, kò sí ṣòro.
Kò sí ṣòro.
Kò sí ṣòro.
Ọlọ́run ọba mi Èdùmàrè, dókítà ìyá mi nìkan lọ́wọ́ wọn ṣàánú ni. Ọ̀dà, àwọn òbí kan wà, wọn yìí fẹ́ kọ́ ọmọ wọn kọrù iṣẹ́ yìí. Wọ́n máa wò pé, ah, ẹ alágbe ni oníkìní kan. Ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn.
Ẹ̀yin òbí, àwa òbí, gẹ́gẹ́ bí òbí, kò dára láti yọ ọmọ wa kúrò lẹ́gbẹ̀ẹ́ o. Èmi fi tèmi ṣe àríkọ́ṣe. Ìgbà tèmi wà ní kékeré, bàbá tèmi máa ń nà mí ni, so kò jẹ́ kí n tètè lè débi tó yẹ kí n tètè dé lórí ẹ̀. Bọ̀ nígbà tọ́lọ́run ti sọ pé nǹkan tó ṣe rèé, Nǹkan tó jẹ́ ká wà á tẹra mọ́ ni.
Ó ṣe nù.
Mo láwọn ọ̀rẹ́ tájọ bẹ̀rẹ̀ tó pé táwọn òbí wọn ti ṣì wọ́n lọ́nà tí wọn ò lè ṣe mọ́. Dò níbà ìwé tọ́dẹ̀ ká náà dẹ̀ ní ìkọ́ ló ń wáṣẹ́ fún wọn ni.
Kọ́lọ́n wáṣẹ́ fún wọn. Èmi tiẹ̀ máa ń sọ kinní kan, Olúfẹ́mi Sax, wípé bẹ́ẹ̀ bá wò mí báyìí nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa béèrè lọ́wọ́ mi, ṣé Yorùbá? Àwọn ní, ah, Yorùbá lẹ ṣe, máa ní wọ́n ṣe Yorùbá. English lẹ ṣe, máa ní wọ́n ṣe English. Ẹ ajẹ́ pé mass communication lẹ ṣe, wọ́n ṣe mass communication. Ẹ kí lẹ wá ṣe? Máa ní economics. Wọ́n ní, kí lẹ wá wá dé? Ẹ àyè ṣé wọ́n ṣe dáadáa? Wọ́n ní alẹ́ ṣe dáadáa jà wọ́n tí wọ́n kà á lọ. Èmi wá wò pé irú ẹ̀yin báyìí ní ìsìn tẹ́ ẹ lórí kunkun, ọ̀pọ̀lọpọ̀ ní òní lórí kunkun rẹ̀, bó làwọn òbí ṣe lè ran àwọn ọmọ yìí lọ́wọ́?
Ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn òbí kan jọ wọ́n á gba ẹni tó máa kọ́ wọn fún wọn. Ó lè la owó lọ o, ṣùgbọ́n wọ́n á kéré ẹ̀ lẹ́yìn ẹ̀, kò tiẹ̀ ní pẹ́ Wọ́n á péré bẹ́ẹ̀ ni pé kéèyàn gba owó èlélèé kó fi ṣe nǹkan, ọmọ yẹn á padà san owó yẹn padà.
tí wọ́n fi kéré ẹ̀. Kó wá fi ṣòwò. Ah, Kó tó di Olúfẹ́mi Sax, kó tó di wípé n kò ní ìhà yín, mbà ní kẹ́ ẹ kọ́kọ́ dá wa lára yá, àmọ́ ẹ jẹ́ ní dókè lọ torí mo fẹ́ àwọn èèyàn ó ti máa fẹ́ máa pè ẹ nọ́mbà tí wọ́n sì ń pè sí òsì ń tòsí lọ́wọ́ ẹ. Ká kọ́kọ́ ṣèyí náà káwọn èèyàn ó lè máa pè ẹ rí àárẹ̀ àwọn tó pè láti South Africa, àwọn èèyàn ń bẹ láti Benin Republic, láti Congo, kí wọ́n tiẹ̀ wá. Bẹ́ẹ̀ nìkan bá ti pè ẹ́ kọ́ nìkan fún, bẹ́ẹ̀ nìkan bá ti pè ẹ́ kọ́ nìkan fún, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ àdókè lọ́hùn, mo lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Wọ́n yá lẹ́tọ̀ yìí o, ètò Daddy and Mummy.
Ṣọwọ́ ń yá.
Ètò yìí wà pa o, olóyin ládùn o.
Ṣọwọ́ ń yá.
Pẹ̀lú Dókítà Àpọ́nbépo rẹ̀ o.
Ṣọwọ́ ń yá.
Èmi Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run, ṣọwọ́ yá. Mo fọwọ́ sí i, mo fọwọ́ sí i.
Ọwọ́ yá.
Àtúnfọwọ́ sí i, àfi gbogbo ara sí o.
Ṣọwọ́ yá.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Wòlíì àgbà ló ń jẹ́.
Wòlíì, gbọ́ mi.
Ẹ ó yá.
Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà, ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó Bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé Wòlíì Àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Wòlíì àgbà ló ń jẹ́.
Wòlíì, gbọ́ mi.
Ẹ ó yá.
Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà, ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé Wòlíì Àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú.
Tọ́ ẹ káàbọ̀ padà. Ẹ ní bínú gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa láti gbogbo ẹ wò nọ́mbà tẹ́ ẹ máa pèsè lábala múṣẹ́yà yìí, òun náà ní bẹ lójú ìwòran yín o. Ẹ yàtọ̀ sí nọ́mbà tí ẹ mọ̀ tẹ́lẹ̀. Ẹ wojú ìwòran yín báyìí, ẹ wojú móhùnmáwòrán yín, nọ́mbà tẹ́ ẹ máa pè sí ní bẹ lójú móhùnmáwòrán yín o. Ẹ wo, ó yàtọ̀ sí eléyìí tí ẹ ń pè tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ ó yàtọ̀ ọ̀tọ̀, ó yàtọ̀ ọ̀tọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbìyànjú nọ́mbà tẹ́ ẹ ń pè tẹ́lẹ̀ o, ó ṣeé ṣe kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n má gbé tàbí kó jẹ́ pé ọ̀tọ̀ níbi tí ẹ jà sí. Àmọ́ nọ́mbà tẹ́ ẹ pè sí fún tòní, fún tòní nìkan náà níbẹ̀ ní ojú móhùnmáwòrán yín o. Ẹ ṣe bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ní ti ń gbìyànjú ẹ̀. Mo ti rí ìkan báyìí ní ìsìn tó já ní àhín. Bẹ́ẹ̀ bá ti wá pè wọlé, ẹ má gbàgbé àwọn òfin wa. Àkọ́kọ́, ẹ rí i dájú wípé ẹ sọ ibi tẹ́ ẹ ti ń pè, ẹ dákọ yín, ẹ sì make sure wípé ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ mú tẹ mọ̀ pé ẹ lè sọ̀rọ̀ àlùfàǹṣá ta lẹ fẹ́ sọ ṣiṣẹ́ mi lẹ́ sọ̀rọ̀ àlùfàǹṣá. Àmọ́ ẹ jẹ́ àtúngbé ní pépèpé tọ́lọ́run bá ti fún yín láǹfààní láti wọlé nígbà tí èmi àti Olúfẹ́mi Sax tá a ṣe bẹ́ẹ̀ tí a máa fọ̀rọ̀ jómi tó rọ̀ lọ. Mo sọ fún yín lẹ́ẹ̀kan wípé mo fẹ́ kẹ́ ẹ yin Ọlọ́run sí ẹ wá, ẹ lè mix ẹ papọ̀, ẹ mix gbogbo ẹ, ẹ kàn ju gbogbo ẹ mọ́ra wọn mọ́ra wọn mọ́ra wọn. Ẹ já ẹnìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ má bínú, ẹ má bínú, ẹ já ṣe báyìí ná. Hello, hello, àbá orí bété ojú òpó òun ni ẹ máa gbìyànjú ẹ. Nọ́mbà tẹ́ pè sí yàtọ̀ sí ti eléyìí tẹ́ ẹ ti ń pè tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá ń gbìyànjú ti tẹ́lẹ̀ òun, ó ṣeé ṣe kẹ́ ẹ má láǹfààní láti wọlé sí àyín. Ẹnìkan bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, Olúfẹ́mi Sax kò jẹ́ ń gbádùn lóbìnrin gbà fún. Hello, ṣọwọ́ ń yá.
Hello.
Yes sir, tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Hello.
Hello, à ń dá yín lóhùn.
Ẹ̀ka sọ.
Ẹ̀ka sọ̀rọ̀, tálà ń bá sọ̀rọ̀ láti bò?
David ló sọ̀rọ̀ láti.
Láti bò?
David ló sọ̀rọ̀ láti Kìṣí.
Láti Kìṣí.
Láti Kìṣí, Kìṣí, Ọ̀yọ́ State.
Hello.
Hello, David ló sọ̀rọ̀ láti Kìṣí, Ọ̀yọ́ State.
Láti Kìṣí nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀hẹ́, à ń gbọ́ yín o, ẹ tẹ̀wájú o. Hello.
Bẹ́ẹ̀ni.
Hello.
Ẹ sọ́wọ́ yá o.
Ẹsẹ̀ òdúró, ẹ dákun, ẹ bá mi kí Olúfẹ́mi Sax.
Olúfẹ́mi Sax.
Bẹ́ẹ̀ sá.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o.
Àmín o.
Àmín o.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o.
Àmín o.
Àmín o. Ọ̀dà, ẹ mú béèrè kan.
Ẹ Báwo lè ṣe fẹ́ kọ́ mi níṣẹ́ fèrè?
Wọ́n láwọn ní, wọ́n ní báwo lẹ ṣe fẹ́ kó àwọn oníṣẹ́ fèrè. Ẹ èyí ò bá parí ètò kọ́ nìyẹn ọ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, tá a bá parí ètò.
Ẹ ti gbọ́ báwọn.
Ókè, mo ti gbọ́.
Ẹ̀dà ẹlòmíì ń bẹ ń bẹ, ẹlòmíì ń bẹ ń bẹ. Ẹ̀lú ẹ̀ka sàn án.
Hello.
Ṣọwọ́ ń yá o.
Bẹ́ẹ̀ ni sà.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Hello.
Ẹ̀lú, ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Àti Sẹ̀mẹ̀ ní o.
Láti Sẹ̀mẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yes sir, kí ló kọ yín mà? Adébàjò Àlímà. Ọ̀dà, ẹ bá mi kí Olúfẹ́mi Sax. Ẹ bá mi kí Olúfẹ́mi Sax. Àbà láti Sẹ̀mẹ̀ lọ́nlọ́hún, ọlágbára kọ́ lọ́wọ́n ṣàánú, èrò pọ̀ ńbẹ̀, má bínú Olúfẹ́mi. Ẹ̀ lóò ṣọwọ́ ń yá. Àbà orí gbété, orí gbété, orí gbété. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbìyànjú, nọ́mbà tí ẹ ń gbìyànjú náà níbẹ̀ ní ojú ìwòran yín, ẹnìkan tún ń bẹ ń bẹ. Ẹ lóò ṣọwọ́ ń yá. Ẹ lóò.
Hello. Ẹ káàsán.
Ẹ káàsán màtọ́lá ń bá sọ̀rọ̀ láti bo?
Sọ́wọ́ ń yá o.
Ẹsẹ̀ òdúró.
Ẹ rọra sà.
Kí ló kọ yín?
Láti Kìṣí.
Láti Kìṣí nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́hùn-lọ́hùn.
Bẹ́ẹ̀ni, nípínlẹ̀ Ọ̀yọ́, lọ́yọ̀ State.
Kí ló kọ yín?
Orúkọ mi ni Ìyábọ̀ Àdìsá.
Ìyábọ̀ Àdìsá, ẹ bá mi kí Olúfẹ́mi Sax kí ẹ tó mú nọ́mbà.
Ìyábọ̀ Àdìsá.
Ẹ kí Olúfẹ́mi Sax. Hello.
Ràn wọ́n lọ́wọ́.
Àmì o.
Àmì o, àmì.
Ọlọ́run máa tẹ̀ wọ́n síwájú o.
Àmì o. Ó yẹ ẹ mú nọ́mbà, ẹ mú nọ́mbà.
Mo mú nọ́mbà 2.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ẹ parí òwe yìí, bá mi nọ́mọ mi.
Kò dénú ọlọ́mọ.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́ fún ẹ ju fóònù yín lẹ̀kẹ́, pàtẹ́wọ́ fúnra ẹ ti jẹ káàdì nù. Ọ̀dà bá mi nọ́mọ mi ò dénú ọlọ́mọ, wọ́n ti jẹ káàdì nù, kò jù bẹ́ẹ̀ lọ. Hello, ṣọwọ́ yá. Hello. Àbà, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ tẹ́ ẹ bá ti pè. Ẹlòmíì ń bẹ ń bẹ. Hello, ṣọwọ́ yá. Hello. Ta là ń bá sọ̀rọ̀ láti bò? Hello. Ọ̀dà, ẹ jẹ́ ṣe báyìí, ẹ jẹ́ kí n sáré dókè lọ́hùn níṣẹ́jú kan, níṣẹ́jú àyà belenja, mò ń bọ̀, n ò tí ì dé.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Wọ́n yá lẹ́tọ̀ yìí o, ètò Daddy and Mummy.
Ṣọwọ́ ń yá.
Ètò yìí wà pa o, olóyin ládùn o.
Ṣọwọ́ ń yá.
Pẹ̀lú dókítà àpọ́nbépo rẹ̀ o.
Ṣọwọ́ ń yá.
Èmi Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run, ṣọwọ́ yá. Mo fọwọ́ sí i, mo fọwọ́ sí i.
Ọwọ́ yá.
Àtúnfọwọ́ sí i, àfi gbogbo ara sí i o.
Ṣọwọ́ yá.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹnìkan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹjẹ́ àgbẹ̀pẹ̀ yìí látọ̀hún. Ẹ lóò ṣọwọ́ ń yá.
Ọwọ́ yá.
Tààrà ń bá sọ̀rọ̀ láti bo?
Ọwọ́ yá.
Ọwọ́ ń yẹ ẹ̀sọ̀ dúró. Tààrà ń bá sọ̀rọ̀ láti bo?
Láti Niger.
Láti ìpínlẹ̀ Niger. Kí ló kọ yín?
Láti Niger.
Kí ló kọ yín? Kí ló kọ yín?
Ìyá bí Sarah Oyèdèjì.
Kí ló kọ yín o?
Sarah Oyèdèjì.
Ọ̀dà, ẹ bá mi kí Olúfẹ́mi Sax.
Nọ́mbà kẹfà.
Hello. Ẹ bá mi kí Olúfẹ́mi Sax.
Yóò dáa fún yín o.
Àmì o.
Àmì o. Ẹ yẹ mú nọ́mbà kan.
Olúfẹ́mi yóò dáa fún yín o, ẹ mọ̀ rí ṣe o.
Àmì o, àmì.
Àmì o, àmì o. Ó yẹ mú nọ́mbà.
Nọ́mbà kẹfà.
Nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ẹ parí òwe yìí.
Kí ló wí?
Orí obìnrin kò ní burú títí kó má níyà ọkọ.
Àmọ́ o.
Ẹ mọ̀ ọ́, bí ò bá ní láyé yóò ní lọ́run. Ẹ ṣe ṣòkòtòkòtò tó. Ẹlẹ́rìí ẹ̀ ṣàánú. Ẹ ló sọ́wọ́ yá.
Hello.
Tálà ń bá sọ̀rọ̀ láti bo?
Láti Sẹ̀mẹ̀ ni o.
Láti Sẹ̀mẹ̀, kí ló kọ yín o?
Àtẹ̀mẹ̀.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá.
Aisha.
Aisha, ẹ bá mi kí Olúfẹ́mi Sax.
Ọ̀nà yóò ní dàrú o.
Àmì o.
Àmì o, àmì o, àmì o. Ó yẹ mú nọ́mbà.
Nọ́mbà 5.
Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ gbọ́, kí ni 365 nínú nǹka Yorùbá?
Ah, mi ò mọ̀ o.
Ó yẹ ṣe ṣùkùṣùkù tó tó. Ẹ máa ti ara jẹ. Ẹ ló sọ́wọ́ yá. Hello, hello.
Hello.
Tẹ́lá ń bá sọ̀rọ̀ láti bo?
Sunday lè máa sọ̀rọ̀ láti Kwara State.
Láti ìpínlẹ̀ Kwara. Ẹ bá mi kí Olúfẹ́mi sà.
Àti Olúfẹ́mi sá.
Yes sir.
Yes.
Hello. Àmì, àmì, àmì. Ó yẹ mú nọ́mbà.
Nọ́mbà ẹlẹ́kẹ̀ẹ́.
Ìkélòó?
Nọ́mbà 7.
Nọ́mbà 7, ẹlẹ́ẹ̀keje. Àlọ́ o.
Àlọ́.
Adìyẹ bàbá mi kan láéláé, adìyẹ bàbá mi kan láìláì, ìgbà ẹyin ló sàbálẹ̀ kiri o?
Ẹ padà, ẹ padà, gbogbo dáadáa.
Adìyẹ bàbá mi kan láéláé, adìyẹ bàbá mi kan láìláì, ìgbà ẹyin ló sàbálẹ̀ kiri o?
Ọkùnrin ni o.
Ọkùnrin tòkòtòkò tí ní kẹ́sẹ̀ fúnra yín, ọkùnrin àwọn obìnrin. Ah, ẹyọ kan tó kùnrin, ẹ jẹ́ ń gbé ẹyọ kan yìí torí àkókò tí lọ. Ẹ lóò ṣọwọ́ yá ní pápápá. Hello, hello.
Ẹ káàsán o.
Ẹ káàsán, tàlà ń bá sọ̀rọ̀ láti bo?
Àdàbàsí sọ̀rọ̀ láti Niger State.
Láti ìpínlẹ̀ Niger. Ẹ bá mi kí Olúfẹ́mi Sars ní pápápá.
Hello.
Ẹ bá mi kí Olúfẹ́mi Sars.
Ẹni kí ni?
Ẹ bá mi kí Olúfẹ́mi Sars ní pápápá.
Ok. Àtà akí bàbá Olúfẹ́mi o.
Yes sir.
Yes sir.
Ọyẹ mú nọ́mbà.
Ẹ fún mi ní nọ́mbà 9.
Ó dà, mo fún yín nọ́mbà 9 kẹ́ ẹ máa mú lọlé. Ẹ parí òwe yìí.
Tọ́.
Àkùfì ní ti dash nítorí ìgbín. Àkùfì ní ti dash nítorí ìgbín.
Ẹ tún sọ, mi ò gbọ́rọ̀ yẹn dáadáa.
Àkùfì ní ti dash nítorí ìgbín. Ọ ọ ọ ọ ọ ọ ọ ẹ ṣe ṣùkùtùkù tuntun, àkókò ti lọ. Olúfẹ́mi Sars, bá ní ká tún tẹ̀wájú ní pápápá. Ẹ fi kínní, ẹ fi dágbére fáwọn èèyàn. Olúfẹ́mi Sars, ó yẹ ẹ̀fọ́ ẹnu dágbére kó dàbọ̀ àti gbẹ̀yìn o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn òdì, ẹ ṣé o, a máa rí yín bá o.
Àmì àṣẹ Èdùmàrè. Títí ọjọ́ 8 láti máa pàdé, ẹ má wọlé, àwọn àti ọmọ wọn, wọ́n wà ṣe competition, wọ́n ṣe ìdíje bóyá lọ́jọ́ 15. Ẹ̀yin ń gbìyànjú ẹ̀, nǹkan kan pọ̀ láàrin àwọn èèyàn pọ̀ nílẹ̀, àmọ́ ń gbìyànjú ẹ̀ títí ọjọ́ 8 tájọ máa pàdé. Samuel Olúbáyọ̀ Ọlámídé MC tó gba skiyaski miskiyaski yàgbà yaski entertaining, refreshing and tantalizing. Nọ́mbà dókítà Ọlámídé rè fún àwọn tí wọ́n jẹ ẹ̀bùn wa. Nọ́mbà mi rèé o: 08034865342. Kí mo pè é? 08034865342. Ẹ kàn text mi, ẹ sọ pé èmi ni lágbájá tí mo jẹ ẹ̀bùn yín. Ẹ wá fi nọ́mbà tẹ́ ẹ fẹ́ ká fi káàdì yẹn sí, ẹ fi síbẹ̀. Ẹ títí ọjọ́ 8 ọ̀hún, eré lójú owó rí, eré láàmú rí òjò pátápátá pátá fi kókò lu bàtà pátápátá pàpàtà lórí àpáta fẹ́rẹ̀ akátá pátá sẹ́nu ó jẹ́ ní akátá tó sì lórí àpáta pátápátá alápàtà bí ń ṣe alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà pẹ́lẹ́pẹ́ ní pàtó ọlọ́mọ àmì ìmàrè ní kò yẹ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá ó ṣe kí ni ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrírin.